Tenant tí ń lo létí soakaway fi kún, ojúṣe tiẹ̀ ní láti kó.
Níbi tí mò ń gbé, tí soakaway wa bá kún, àwọn landlady wa ló máa ń ṣe.
Irú àwọn irú nǹkan báyìí kò ń ṣe nǹkan tí èèyàn lè pe landlord fún kókó wá ṣe. Èèyàn tó ń ṣe, tó ń gbé bẹ̀, tó yẹ pé wọ́n ló ń lò lójoojúmọ́, tí landlord ò bá sí ní Nàìjíríà ńkọ́?
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
A tún kí gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tẹ́ bá ti ń wò wá lọ́jọ́ tòní. Ọjọ́ ayọ̀ ni kó jẹ́ fún wa. Láàrin ìgboro náà la tún wà yìí. Láàrin ìgboro láti máa ń lọ káàkiri láti bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ kan àbómi tó bá ń dá awuyewuye sílẹ̀ láàrin ìlú. Ohun tá a torí ẹ̀ lọ káàkiri ní ọjọ́ tòní, òun náà ni awuyewuye kan tó ń gba ìgboro tí àwọn èèyàn fi ń béèrè pé láàrin àwọn ayálégbé yẹn, tenants, àti àwọn landlords àbí landladies, àwọn tó jẹ́ onílé, bí àwọn nǹkan kọ̀ọ̀kan lára ilé bá bàjẹ́, fún àpẹẹrẹ, èmi ni prepaid meters ó bàjẹ́, èmi ni pumping machine ó bàjẹ́, àbí soakaway kún, wọ́n ti lò lálòkún, ta ló yẹ kó máa san owó fún àwọn nǹkan wọ̀nyí? Ta ló yẹ kó ṣe é? Òun la fẹ́ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ ńpa rẹ̀ láàrin ìgboro ní ọjọ́ tòní láti gbọ́ ìwòye àwọn èèyàn. Wọ́n ní ohun tó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ẹ já lọ sáàrin ìgboro ká lọ gbọ́ ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí. Ẹ bá mi ká lọ. Ṣé ní ilé ibi tẹ́yìn ń gbé, tí a bá gbà wípé soakaway yín kún ẹ̀, ó lè yẹ kán pack ẹ̀, àbí pé pumping machine bàjẹ́, àbí pé ìnáwó míì ṣúyọ, a fẹ́ tún prepaid meters ṣe àtàwọn nǹkan míì, ojúṣe ta lẹ rò pé ó yẹ kó jẹ́ láàrin landlord àti oní ẹni tó yálégbé?
Ní títí ìmọ̀ títí tèmi, níbi tí mò ń gbé, tí soakaway wa bá kún, àwọn landlady wa ló máa ń ṣe. But àwọn ojúṣe mi wà tó jẹ́ tenant ló gbọ́dọ̀ ṣe, bíi prepaid. Àwa là ń lo prepaid lóòótọ́, àwa náà là ń lo soakaway, bá wọn ni wọ́n ṣe. But tá a bá pe ẹlòmíì kan bá ṣe, wọ́n lè má ṣe dáadáa, tó dẹ̀ lè di ìjà láàrin tenant àti landlady. But lọ́kàn tí èmi tún rè, èmi tún gbà láti jẹ́ kí a jọ ṣe láàrin tenant àti landlady. Tó bá jẹ́ bí 100%, àwa tá a jẹ́ tenant, a lè ṣe bí out of 100%, bí a ká gbé 20, kí landlady náà gbé bí 80% of it.
Tẹ́ bá wá rí landlord tí ò bá ẹ tó sọ pé àwọn ò bá yín lò náà, òun ò gbé pẹ̀lú yín, ẹ̀yin lẹ lo soakaway, ẹ̀yin lẹ ń lo toilet tó fi kún, ẹ̀yin lẹ lo pumping machine tẹ́ fi ń pump omi, òun ò bá yín gbé bẹ́ẹ̀, tó lóun fẹ́ bá yín pín nǹkan kan, kí lẹ máa ṣe?
Àní kò sí àní àní, a máa tún ṣe náà ní fúnra lára wa, fúnra lára wa la máa tún ṣe. Àní nǹkan kan tá a fẹ́ ṣe sílẹ̀.
Ó dáa, kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn kẹtẹ, àwọn landlord àti àwọn tó jẹ́ ayálégbé lórí ọ̀rọ̀ títún àwọn nǹkan tó bá bàjẹ́ nù lé ṣe?
Advice tèmi ni wípé àti landlady àti tenant, kò sẹ́ni tí kò ní nǹkan, kò dẹ̀ sẹ́ni tí ó gbàdúrà kó máa gbélé tenant lọ. So kí wọ́n jọ ní ilé landlord lọ. So kí wọ́n jọ, àti tenant o àti landlady, kí ìfọwọ́sowọ́pọ̀ tó bá ti wà láàrin wa, mo gbàgbọ́ wípé kò ní sí rògbòdìyàn láàrin landlord àti tenant.
Ó dẹ̀ ṣe báwọn dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Olúwapẹ̀lúmi Bákàrè lórúkọ mi, secretary SRC Energy.
Ẹ ṣé. Alright, ẹ ṣé gan ni, adúpẹ́ o. Tí pumping machine bá bàjẹ́, tí soakaway bá kún, bí prepaid meters bá níṣòro, àbí nǹkan míì bàjẹ́ lára lé, ojúṣe ta ló yẹ kó jẹ́ gan?
Àkọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin ará lé. Ojúṣe níjọ́ tí onílé, I mean tí tenant fẹ́ gbalé, soakaway, bóyá wọ́n ẹ̀ṣẹ̀ parí ilé ọ̀ ilé tán ti ń lò tẹ́lẹ̀, ó wo gbogbo àyíká ilé yẹn kó tó gbà á. Ó rí i pé pumping machine ṣiṣẹ́, soakaway gbogbo ẹ̀ wà òkè. But tí máa ti ń lo ilé yìí lọ, yálà soakaway ó kún, tenant ní ń lo soakaway tí ń use rẹ̀ sínú ẹ̀ nígbà tí inú bá kún, tí ń ṣe ìgbọ̀nsẹ̀ síbẹ̀. Tí soakaway bá wá kún, tenant tí ń lo létí soakaway fi kún, ojúṣe tiẹ̀ ní láti kó n tó fi lè kan landlord nìyí o. Tó yẹ pé soakaway yìí, tenant àti onílé wọ́n jọ ń gbénu ilé yìí, tí soakaway fi kún, tẹ́lẹ̀ jọ ń lo the same soakaway, wọ́n wàá pín owó yìí. Ratio tó bá jẹ́ ti landlord ní ó kan landlord. But pé ojúṣe landlord ní láti kó soakaway, kì í ṣojúṣe. N tó fi lè kan landlord ni pé wọ́n jọ ń lo soakaway. But tí ò bá ti jẹ́ pé wọ́n jọ ń lo soakaway yìí, ojúṣe tenant ní láti kó soakaway.
Ó dà, a fi soakaway ṣe àpẹẹrẹ ni. Ká wá sọ̀rọ̀ nípa pumping machine. Ká wá gbà pé landlord ò gbé pẹ̀lú àwọn ayálégbé, àwọn tenant ẹ̀, kí ta ló ti yẹ kó ṣe pumping machine?
Ah, kò sí ní tó kan landlord pẹ̀lú pumping machine, because wọ́n sọ báyìí jẹ́ pé níjọ́ tí wọ́n fẹ́ kó dénú ilé, Wọ́n rí i pé pumping machine ṣiṣẹ́, tí gbogbo ẹ̀ wà tested okay kó tó di pé wọ́n kó wọlé. Òfà tí pumping machine bá ti lè ṣiṣẹ́ ká tó kó wọlé, tó bá ní fault, kò sí tó kan landlord, because ká tó kó wọnú ilé, tested okay ni.
Ó dáa, tá a bá sọ pé tested okay gẹ́gẹ́ bí èdè yín, ẹ ṣe gan ni. Àwọn landlord kan, àwọn tenant kan máa ń sọ pé, ah, ńgbà tó jẹ́ pé gbà táwọn bá fẹ́ kúrò ńlé, èwo làbùrọ̀ mọ́ fowó àwọn tún pumping machine ẹni ẹlẹ́ni ṣe? Ṣé àwọn ò yọ̀dá ní tán bá ń lọ ni, àbí àwọn ọmọ ru soakaway lọ tán lẹ́yìn tán bá fowó ara wọn ṣe tán ni? Kí ni ìwòye yín nípa yẹn?
Àá, tenant tí máa ń ronú irú yẹn, ní tí wọ́n lè má lè ṣe ní kọ́ pé ńjọ́ tó fẹ́ kó wọlé, kò sí pumping machine nínú ilé yẹn. Tí ó bá fi jẹ́ pé àwọn náà fowó wọn ra pumping machine, tó bá fẹ́ kó lọ, wọ́n ní agbára láti yọ pumping machine kan mọ́ kó ń gbé lọ. Bọ̀dọ̀ ayé jẹ́ pé ńgbà tó fẹ́ kó wọlé, pumping machine yẹn ṣiṣẹ́, tó bá ti bàjẹ́, ojúṣe wọn ni láti tún pumping machine ṣe níwọ̀nba gbà tó bá sì wù wọ́n kí wọ́n máa sí omi nínú ilé. Tí wọ́n bá rí i pé ojúṣe landlord ni tí wọn ò lè bí ẹ̀, á jẹ́ pé wọ́n lọ wá kan ẹ̀ ìfami tí wọ́n máa sọ sínú kànga láti máa fi fami nìyẹn. Kì í ṣojúṣe tenant landlord láti tún pumping machine ṣe.
Ó dáa, kí ni ìmọ̀ràn yín fún àwọn tó jẹ́ ayálégbé, pàápàá jùlọ ohun tó yẹ kó jẹ́ ojúṣe wọn? Kí ni ìmọ̀ràn yín fún àwọn tó jẹ́ landlord? Lọ́pọ̀lọpọ̀ ìgbà náà máa ń sọ pé àwọn landlord kan náà wà, wọn á máa máyé le kokoko fún àwọn ayálégbé. Ìmọ̀ràn yín fún àtọ̀tún àtòsì.
Ìmọ̀ràn tèmi ni pé gbogbo tá à ń bá ń ṣe, ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣe. Àkọ́kọ́, n tó kan landlord ń bẹ̀, torí aṣọ tí ayálégbé ń sìn, n tó kan landlord, yálà Ọlọ́run má jẹ́ ká rí báyà tẹ́gùn òjò fẹ́ ó kó pàánù lé, ojúṣe onílé ara tí ń gbowó lé sí ni kó kan páànù mi. Ení èjì, bóyá ibìkan wó nínú ilé, ibìkan fọ́ tó jẹ́ pé ó bàjẹ́, ojúṣe landlord ní láti ṣe. Bọ̀ gbogbo tá a bá ṣe, ká fi bẹ̀rù Ọlọ́run kún, àti onílé àti ayálégbé, ká má fi ara ní ara wa lára. Ọlọ́run, gbogbo àwa tenant, Ọlọ́run kọ́lé ayọ̀ fún wa. Gbogbo àwa landlord náà, Ọlọ́run yìí ká go gbàǹjo kólù nílé tí a kọ́. Orúkọ tèmi tí mò ń bá yín sọ̀rọ̀ látẹ̀kan ni Alhaji Yusuf Alowonle, aka tí gbogbo èèyàn mọ̀ sí Alhaji Maradin.
Ojúṣe ta gan ló yẹ kó jẹ́? Afẹ́tún prepaid meter ṣe, afẹ́tún pumping machine ṣe, afẹ́ kó soakaway tó kún.
Gbogbo ẹ̀ náà, kò sí nǹkan tó kan landlord pẹ̀lú gbogbo àwọn nǹkan báyìí, because nǹkan tí mò ń lò ní iná mi ò lè bàjẹ́ nísìnyí kí n sọ pé mo lè fẹ́ wá pe landlord láti wá bá mi ṣe, àbí kí soakaway kún kí wọ́n wá sọ pé kí landlord wá bá mi kan tó yẹ kí mò ń lò. Ẹ understand? So irú àwọn irú nǹkan báyìí kò ń ṣe nǹkan tí èèyàn lè pe landlord fún kókó wá ṣe. Èèyàn tó ń ṣe, tó ń gbé bẹ̀, tó yẹ pé wọ́n ló ń lò lójoojúmọ́. Tí landlord ò bá sí ní Nàìjíríà ńkọ́? Tó yẹ pé landlord ò sí ní bí abí ríbà, tó yẹ pé bí abí òkè òkun ni landlord wà. So irú nǹkan báyìí kò ń ṣe nǹkan tí èèyàn ń pe landlord fún láti wá ṣe, nǹkan tó yẹ pé ó lè dá ṣe lọ́wọ́ ara ẹ̀ fúnra ara ẹ̀.
Ká wá gbà wípé èèyàn ń gbé pẹ̀lú landlord, ẹjọ́ ń gbé papọ̀, yín lẹ́jọ́ ń lo prepaid, ẹjọ́ ń lo pumping machine, àbí ẹjọ́ ń lo soakaway yẹn, báwo ló ṣe yẹ kó lọ?
Tó bá jẹ́ pọ́n jọ ń gbé ni, wọ́n jọ máa dáwó láti ṣe ni. Kódà 50-50 ló máa jẹ́, torí pé àjọ ń lò ní. Kò ń ṣe nǹkan tó yẹ pé o kàn máa dojú ẹ̀ kọ landlord nìkan pé landlord ló máa take responsibility fún gbogbo orúkọ báyẹn.
Ó dà, ṣe ká wá sọ pé ká wò ó, owó ńláńlá làwọn èèyàn ń gbà fún lọ́wọ́ àwọn tenant. Ẹ mọ̀ gbọ́ 500,000, 600,000 fún ilé olójúlé méjì. Pẹ̀lú gbogbo owó tí àwọn èèyàn landlord ń gbà yìí, ṣó tún wá yẹ kó jẹ́ lẹ́la tenant tó ti sanwó ńlá, owó gọbọi fún àwọn onílé ni yóò tún máa fowó ara rẹ̀ tún àwọn nǹkan wọ̀nyí ṣe?
Tá a bá wò ná, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, bọ̀ nísìnyìí, ṣé iye tí èèyàn ń kọ́lé nígbà yẹn kọ́lé èèyàn ń kọ́lé nísìnyìí? Tí landlord náà bá sọ expenses ilé tó náà kọ́, kó sọ expenses ẹ̀ pé iye tí òun náà lò tó ń fi kọ́lé yẹn lélẹ́yìn, kò sí nǹkan tó bá níbi.
Ilé tí wọ́n ti kọ́ látọ̀pọ̀lọpọ̀ ọdún náà, nǹkan tó yẹ pé lásìkò táwọn owó gọbọi ni wọ́n ń gbé lẹ̀.
Olúkálùkù náà ló ń wo ilé tó ń gbà náà. Standard ilé lèèyàn máa fi lèèyàn máa fi ń sanwó ilé. Bí ilé bá ṣe stand sí lèèyàn ṣe máa sanwó. Kì í ṣe pé bóyá pé màá gba ilé tó rí báyìí tí màá máa san irú owó báyẹn. Ẹ understand bẹ́ẹ̀? But standard ilé ló máa determine irú kan tó yẹn bá máa ṣe bẹ́ẹ̀.
Ó dáa, kí ni ìmọ̀ràn yín fún àwọn caretaker, àwọn landlord àti àwọn ayálégbé lórí ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò yìí?
Ìwọ̀ntúnwọ̀nsì náà ni, 50-50 ni sí gbogbo ẹ̀ náà. Kí abẹ́ ayálégbé, wọ́n ní role tán máa play, ẹ understand bẹ́ẹ̀ yẹn? So kì í ṣe pé bí abẹ́ ká mọ̀ fi ká fi wàdùwàdù pé landlord ló gbọ́dọ̀ ṣe kínní dandan dandan, nítorí wọ́n mọ̀ pé ọ̀gán lè bá landlord ṣe tó yẹ pé o lè ṣe, tó yẹ pé kò ní cost ẹ púpọ̀, o lè ṣe, because time is coming tó yẹ pé wọn náà máa wà in that position, because tó bá dá ilé títí ẹ ní ṣó ní túnṣe ni. So kò sí nǹkan kan tí kò wà justify níbẹ̀.
Ó dá, ẹ ṣé gan ni, a dúpẹ́. Mo lérò pé ẹ ti rí nǹkan kan dìmú àbí méjì nípa nǹkan tó ṣẹlẹ̀, ohun tí àwọn èèyàn ń sọ láàrin ìgboro ní ọjọ́ tòní. Ó jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa wo Láàrin Ìgboro, ẹ má wàá gbàgbé láti ṣe ìwúrí fún mi. Ẹ bá mi subscribe sórí YouTube channel Adéyẹmí Ọlábọ̀dé, tàbí kẹ́ ẹ tẹ Yẹmí Dynamic TV ní orí YouTube. Bẹ́ẹ̀ bá ṣe bá mi tẹ̀ síbẹ̀, ẹ subscribe, ẹ dẹ̀ má gbàgbé ẹ tẹ notification icon yẹn. Gbogbo nǹkan tẹ́ lè fi wúwa lórí lélẹ́yìí ká lè fi máa tẹ̀síwájú ní àárín ìgboro títí di ìgbà míì, ọjọ́ míì tá a jọ máa pàdé lórí Láàrin Ìgboro. Adéyẹmí Ọlábọ̀dé lórúkọ tèmi ń jẹ́ o. Ó dàbọ̀.